Sunday Igboho tẹ́ ń bú nígbà tí wọ́n kó over 500 and DSS sójà lọ sílé èèyàn kan ṣoṣo tí wọ́n ò rí mú. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ láwọn onílẹ̀, ká dúpẹ́ lọ́gbàrá àwọn bàbá wa tó gbọ́ àárín wọn kọjá. Èmi wà pẹ̀lú ẹ̀ for 9 days, ó dẹ̀ ká aṣọ ẹ̀ sókè, ó ní wọ́n sọ pé òun fún fence, òun fún fence. Ibi tí mò ń lọ, aṣọ ẹ̀ tí wọ́n gbé lọ, aṣọ agbára ẹ̀ tí wọ́n gbé lọ, ìjọ kẹta ló ti padà.
Ló ti pa àsọdọ̀ Ìgbòho ṣàbábá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo àwọn tó fọwọ́ kaṣọ yẹn, wọn fara rí lọ. Agbára wà.
Ó fẹ́ jẹ́ pé àwọn tọ́jọ́ mọ Ìjẹ̀bú ni wọ́n ń gbadé káàkiri ilẹ̀ Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe jẹ́ bẹ́ẹ̀.
Àyà kò mú títí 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 ó dé adé ìṣẹ̀mbáyé.
Gbóló ti rí gan sáńtà ni.
Àwọn èèyàn kan ló wún fún wọn.
Wọ́n máa ń hún ni.
Mi ò wá láti wá bá anybody jẹ́, ṣùgbọ́n ẹ̀ ń ba orí adé jẹ́. Torí náà mo ṣe dé fìlà adé, adé ìṣẹ̀mbáyé. Ẹ̀ tó wá ń de èyí táwọn ń dé yẹn, gbájú ẹ̀ nìyẹn, fake nítorí ibè nìyẹn. Àwọn tó Bẹ́ẹ̀ ni.
Ibè?
Àwọn Àwọn ibè yẹn, àwọn náà ti mọ̀ tó ní àwọn olówó ìpèbí.
Kí lẹ tó ń pè ní ibè? Ṣé lọ́yọ̀ọ́ tún jí lọ́hùn?
Bẹ́ẹ̀ ni, ìyẹn Akilẹ̀ ló sọ fẹ́mi pé àwọn lọ́wọ́ pèbí. Mo ní ẹ lọ́wọ́ pèbí, níbo lẹ́ ti wọ pèbí? Ó ní South Carolina, brother mi.
Ní Ọ̀yọ́ tún jí.
Ẹ mo ní ìjẹmọ oye tí wọ́n ṣe ní pèbí. Ó ní Ifá ní káwọn ṣe jọ́ 3 káwọn jáde. Ah, mo ní mo lẹ ti dáfà títí yín, Ifá ní kẹ́ ṣe jọ́ 3 kẹ́ jáde kúrò ń pèbí. Mo lákìlẹ̀ òun pè nǹkan tó yẹ kó pè bàbá Awùjalẹ̀, kọ́lọ́n fọ̀run kẹ́ bàbá yẹn, kò gbọ́dọ̀ gbọ́.
Kábíyèsí.
Kò gbọ́dọ̀ gbọ́ nǹkan tó ń ṣe yìí. Ó dẹ̀ ń wá sí ojújọba ní ọdọọdún, ó wá ń gun ẹṣin, ìwọ ò ṣe jáde yẹn.
Ṣé wọn kì í dé Nàìjíríà tó bá wá?
Wọn dá irútọ̀ wa dé sí, mo lè báyọ̀ fún gbogbo ara jà. Ifá ló mú bàbá yẹn.
Aláàfin Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni, Ifá ló mú.
Adéròmọmọ láwà ní agogo ọjà.
Ifá ló mú. Mo bá sọ̀rọ̀ kó ló ti kó tẹ̀gún orí òye yẹn Aláàfin.
Ọ̀wọ́ adé.
Yes, ìgbà tó wà ní pèbí gan, mo lọ kí n pèbí. Ifá ló mú àkérèmísí ogun náà jà nílé yín, ọmọ ìlú dẹ̀ ti ní ẹ́, wọn ò ń jọba ń dílé wa, ọba bọ́gà ló jẹ.
Ọba bọ́gà.
Ló jẹ.
Kí ló ń jọba bọ́gà?
Ah, ọba bọ́gà, kí là ń jẹ lọ́hùn? Ká jẹ chicken, ká jẹ bọ́gà tó ń fry. Àwọn fẹ́ kó jẹ ọba Maryland, kí àlùmọ́rúfù nǹkan kí yẹn jẹ ọba Washington, ìyẹn àwọn olè sí yẹn.
Wọ́n fẹ́ fẹ́yìn náà ládé. Ẹ bá fún yín ládé, ẹ̀ dákẹ́, ẹ̀ fi wọ́n lẹ̀.
Ẹ wọ́n ti dájẹ́ gbọdọ̀. Ẹ̀yìn ìgbà tí ẹ̀yin karambà ní lọ síbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ ìpèbí tẹ̀sí jọ́ 3 ti jáde, ẹ wá gbé èdì, ẹ wá gbé fẹ́rẹ́ lẹ́ni jẹ. Bóun àtàbúrò ẹ̀ náà pé o, bóun àtẹ̀gbọ́n ẹ̀ o náà bá jà.
Tó fi gúnra wọn ní.
Wọ́n fi gúnra wọn ní kíní.
Tẹ́lẹ̀ mi fi gbà á.
Tẹ́lẹ̀ mi fi gbà á lọ́dọ̀ bọ̀bọ́ yẹn tí èyí tó gun tí yẹn di èrò ẹ̀wọ̀n.
Ó wà lẹ́wọ̀n báyìí.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmọmọ. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmọmọ. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmọmọ, Oyinmọmọ, Oyinmọmọ o, Oyinmọmọ. Ẹ pè é kí n túbọ̀. Oyinmọmọ, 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 Oyinmọmọ.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Oyinmọmọ. Lètò ètò náà ní Oyinmọmọ láti àgbàlá AK Media Concept, níbi tí ọba aláwọ̀ àbí tí ní kí ó máa dún, kó máa dùn, kó máa dùn létí, tí àwọn èèyàn sì ń bá wa gbọ́, tó ń bá wa wò ó, táwọn náà tó ń tẹ̀lé wa káàkiri àgbáyé ni o. Èyí náà ni ó mú wa tí a fi lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn, níbi tí a ti lọ mú ọ̀kan gbòógì nínú àwọn ọmọ ilẹ̀ Yorùbá wá. Ọmọ ọba ni wọ́n o, ọmọ aládé ni wọ́n. Lọ́jọ́ tí a bá sì pàdé ọmọ aládé, ọ̀rọ̀ bí adé, ọ̀rọ̀ bí oyè, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, òun náà ni a máa bára wa sọ lónìí. Kí lọ́nà àbáyọ síbi ilẹ̀ Yorùbá ṣe rí? Èyí náà ni wọ́n sì máa fi ṣàfihàn ọmọọba Nurudeen Adémilékè Oyèkàn, ọmọ Bánjọ. Bàbá, ẹ mọ̀ káàbọ̀.
Ẹ kú ilé o, làǹkárá ilé o. Ṣé dáadáa la bá yín o?
Dáadáa la wà.
Àdúpẹ́ fọlọ́run.
Gbogbo orílẹ̀-èdè Amẹ́ríkà ńkọ́ lọ́hùn?
Àlàáfíà náà wà.
Àdúpẹ́.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àdúpẹ́.
Gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ń bẹ̀, wọ́n ní ká máa kí yín o.
Àdúpẹ́. Bàbá, wọn ní àárín ní òde àbẹ́rẹ́, èèyàn ti ẹ̀rí yàn lóde, èèyàn béèrè ìlú wo lẹ ti wá gan, ọmọ olóòbó lẹ ń ṣe?
Ọmọ Ṣàgámù ni mí, l'Ógùn State, ní Ìjẹ̀bú Rẹ́mọ. Ibẹ̀ ni wọ́n ti bí mi, tí wọ́n ti bí bàbá tó bí mi lọ́mọ, tí wọ́n ti bí ìyá tó bí mi lọ́mọ. Mi ò, ìyá bàbá mi nìkan ló jẹ́ ọmọ Ògèrè nílé onípàkálà. Àwa là ń jẹ Lisa ń bẹ tí ò ṣẹlòmíì. So káwá padà sí Ṣàgámù, ìdílé bàbá, Ọba lọ́tùn lósì, ìdílé ìyá ọba lọ́tùn lósì, àtàn títí títí nídìílé Kóyèlù, àwa náà là ń jẹ ọba ní Kòròdú níbi tí Ọlọ́run bá dé.
A jẹ́ pé àtọ̀tún àtòsì ọmọ balẹ̀ ń ṣe o.
Lágbára Ọlọ́run Olódùmarè àtàwọn tó ní láyé.
Torí níbi tí ẹ jókòó sí náà ni a ti gbé àlejò pàtàkì wá, ẹni tí í ṣe adelé nínú ọ̀kan lára àwọn ìlú kan ní ìpínlẹ̀ Ondo lọ́hùn. Ọ̀wọ́n bá a sọ̀rọ̀ tó pọ̀, pàápàá àwọn tí wọ́n ń lọ káàkiri tó ń pera wọn lọ́ba l'Amẹ́ríkà. Ẹ wá kàn sí iléeṣẹ́ pé ẹ̀yin oyin mọ́mọ́, èmi náà ní nǹkan tí mo fẹ́ sọ lórí àwọn tí wọ́n ń pera wọn lọ́ba yìí tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá ò sì gbọ́dọ̀ bàjẹ́. Ẹ wá torí ẹ̀ wá látòrí Amẹ́ríkà, ẹ fẹ́ bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ à ń jọba, à ń dádé l'Amẹ́ríkà, bó ló ṣe bẹ̀rẹ̀ gan? Ọdún wo ló bẹ̀rẹ̀?
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Tí mo bá rántí, èyí tí ó wà ní Georgia, Ṣọlá Akínrímisí, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kínní ẹ ní Georgia. That was 2014, tí n bá ṣe mistake. So nígbà tí èmi tẹ̀ kọ́kọ́ ń relé ni mo tiẹ̀ ń pè àti ẹ̀ kakúrú nǹkan kan. So nígbà tó máa di 16, wọ́n wá Akilẹ̀, ìyẹn ọmọ Ìjẹ̀bú Òde, ó wá invite wá sí ọdún Akilẹ̀ tó máa ń ṣe ní Texas, ní Dallas. Ó dẹ̀ máa ń ṣọdún, ọdún dẹ̀ máa ń fà eégún á jáde, wọ́n á ṣe gbogbo nǹkan ìbílẹ̀. Ní ìgbà yẹn, brother mi Akilẹ̀ ò tí ì pera ẹ̀ lọ́ba. Ó dẹ̀ máa ń ná owó dáadáa tí wọ́n dẹ̀ máa ń compensate ẹ̀ gidigidi, tá a dẹ̀ máa ń ṣàdúrà fún.
Ẹ̀yin náà máa ń bá fi kún àbí àbọ̀ ló ń dá nǹkan?
Wọ́n kò máa invite wa. First time tí mo tẹ̀ máa lọ ní ẹ̀kan péré ni mo lọ. So ẹ̀kan péré tí mo wá lọ yẹn, wọ́n wá gbé sí mi létí pé Ṣọlá Akínrímisí tó wà ní Georgia tó ń pera ẹ̀ lọ́ba o, ó ń bọ̀ ń bẹ̀ o. Mo wá lóyún ẹ̀ sínú pé number one, Akin kì í ṣe ìdílé ọba. Akínrímisí, ogun náà jà nílé yín, ọmọ ìlú dẹ̀ ti ní ẹ́. Now nígbà tó wá díjọ́ yẹn, wọ́n ṣẹ̀kẹ́ wá sí yàrá táwa, èmi, Almoruf àti brother mi Waheed Nurudeen, òun wà ní California. So gbogbo náà ti ń complain ṣe náà. Àwọn méjì tí mo tọ́ yẹn, àwọn yẹn ni wọ́n lọ joyè lọ́dọ̀ ojú yìí gbé ní South Carolina ní 2014. Odidi ọ̀sẹ̀ kan la ṣe pẹ̀lú ojú yìí gbé máa dé ibẹ̀ yẹn. So brother mi Waheed Nurudeen yẹn jẹ́ ọ̀túnba, ààrẹ Almoruf ìyẹn jẹ́ bọ́bagúnwà.
Ọmọ Ọ̀yọ́.
Ọmọ Ọ̀yọ́.
Ọmọ Aláàfin.
Brother mi Waheed yẹn, ọmọ Abẹ́òkúta nù. Wọ́n fi oyè lọ mí, èmi wá sọ pé mi ò fẹ́, torí pé ọmọ Abẹ́jọyè ni mí, abẹ́rẹ́ mi dẹ̀ lókun dì. Gbogbo orúkọ bẹ́ẹ̀ kò jọ mí lójú. Mo ṣé kí n bá yín débẹ̀? À lọ síbẹ̀, àtẹ̀débẹ̀, mo rí bó ṣe ń ṣe ń bẹ̀. Kò sẹ́ni tó máa débẹ̀ tí ò ní mọ̀ pé Yorùbá tàn. Gbogbo àwọn akátá tó wà ń bẹ̀, Yorùbá náà ń sọ. Lóòótọ́ ni àwọn wọn lọ, kò sí bọ́n ṣe fẹ́ sọ ẹ̀ mọ̀ ẹ̀ ṣèbí àwọn náà bí mo tó ń sọ.
Ṣé òyìnbó sì ni wọ́n ń bẹ̀?
Dúdú.
Dúdú ni wọ́n, ṣùgbọ́n wọ́n ti pẹ́ lọ́hùn.
Wọ́n ti pẹ́ lọ́hùn. Bá ṣe gbọ́ history yẹn, ó tà pé Ọ̀yọ́ ni wọ́n ti migrate lọ sí
Ibẹ̀ ṣé kìí ṣe Ọ̀yọ́ Túnjí lẹ̀ ń sọ?
Ọ̀yọ́ Túnjí village.
Lókè l'Amẹ́ríkà lọ́hùn.
Ní South Carolina. Ibẹ̀ náà tún lọ. Bẹ́ẹ̀ tí ọba kan wà láàrin wọn tí wọ́n kó lẹ́rú mọ́ wọn gbà yẹn, bọ́n ṣe sọ ìtàn yẹn. Nígbà tí bàbá yẹn dọ̀hún, ó continue as ọba láàrin wọn, ó wá ń bí sí.
Ó ń rẹ̀ sí.
Ó ń bí sí, ó ń rẹ̀ sí, títí tí bàbá yẹn fi kú, tí ọmọ ẹ̀ tó ṣaláìsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tóun náà fi gba adé yẹn. So kò wá sí òrìṣà wa, especially tó common láwọn òrìṣà wa tí wọn ò ní bẹ̀.
Nínú Ọ̀yọ́ Túnjí l'Amẹ́ríkà.
Nínú Ọ̀yọ́ Túnjí, tí bọ̀bẹ́ yẹn bá ti jáde kúrò nínú yàrá ẹ̀ báyìí, tó bá ti ń bọ̀ gàràrà báyìí, àyà ń di Ògún, Ọya, Ṣàngó, gbogbo wọn.
Ta ló ń bá bọ́?
Wọ́n ń bọ nǹkan wọn bẹ́ẹ̀ o.
Wọ́n ń bọ Ògún fúnra wọn bẹ̀.
Wọ́n ń bọ́ bẹ̀. Ẹ máa rí, ẹ tẹ́ rí gbogbo àwọn nǹkan wọn dún bẹ̀. So báyẹ̀ tí ń sọ yẹn, tó bá ti ń júbà yẹn, àwọn tó tẹ̀lé yẹn wọ́n sọ pé ìbà àṣẹ. Ẹ mọ̀ kókò sí wọ́n ṣe fẹ́ sunkún má lọ. Mo wòran fún ọ̀sẹ̀ kan yẹn, ìbà àṣẹ, ìbà. Tó bá yẹ ti ṣe tán, àwa lọ jókòó, wọ́n á bẹ̀rẹ̀ council, wọn máa sọ̀rọ̀. So gbogbo bàtà lọ yẹn, ṣe mọ̀ pé ìgbà oyè ni wọ́n ń ṣe gbogbo tó yẹ kán ṣe, àwa ní ń bẹ̀. Ṣùgbọ́n ní ọjọ́ náà lọ́hùn, mo rántí pé gbogbo àwọn tó ń pera wọn lọ́ba yìí, kò sí kankan nínú wọn tó yọjú o.
Tó ń pera lọ́ba l'Amẹ́ríkà.
Tó ń pera wọn lọ́ba Amẹ́ríkà o, kò sí kankan nínú wọn ń bẹ̀.
Ta ló wá fi wọn jẹ́ sà?
Kò wá yé mi o. Ọ̀rọ̀ pọ̀, àlè débẹ̀, torí mo ti dé Ìlíṣàn, èyí tó wà ní Indianapolis, tó lọ parọ́ fún wọn lọ́hùn. Irọ́ tí èèyàn bá máa pa, tó bá máa níyì, tó bá di lọ́la, tí lọ́la yẹn bá máa já. Yomi Fábíyì sọ̀rọ̀ kan, ó ní tó bá pa irọ́, olóòtú á jókòó báyìí, á máa wù ẹ́. Ó ní wàá sá almost 50,000 miles. Olóòtú yẹn jókòó díẹ̀ o. Olóòtú mọ̀ fúngbà wo bá lọ títí títí, òun padà
wá.
Tó brother mi tó parọ́ fún wọn, tó lọ parọ́, tó parọ́ wọn balẹ̀ bàbá nílìṣàn, àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́.
Mi ò wá láti wá bà anybody jẹ́, ṣùgbọ́n ẹ̀ ń ba orí adé jẹ́. Torí náà mo ṣe dé fìlà adé. Gbogbo àwọn ọmọ Yorùbá pátá la ládé o, ọmọ aládé ní gbogbo wa, ṣùgbọ́n káyà má wàá kó wa ká máa lọ ṣe adé, ká máa dé adé, adé ìṣẹ̀ǹbáyé ẹ̀ tó wá ń de. Ah, kò sí gbogbo àwọn bàbá tó rí kíní yẹn tínú wọn dùn, ṣùgbọ́n ká máa mú lẹ́yẹ kọ̀ọ̀kan. Ṣe mọ̀ yìí pé nígbà tí a ṣe tán bẹ̀ ní ọ̀dọ̀ ojú yìí gbé yẹn, so a padà, gbogbo wa lọ, àwọn àlùmọ́ròfò wọn ń ṣe kíní yẹn. Nígbà tó dẹ̀ pẹ́, ìjọ tí mo ní mo pàdé Akérèmísí ní Dallas yẹn, ó wọlé wá, ó wá kanlẹ̀kùn, àwọn ọ̀rẹ́ mi lọ sílẹ̀kùn fún. So mo jókòó, mo ń wò níran. Ó expect pé ká ṣe kábíyèsí fóun, ó sì pé àwọn mẹ́ta kò sí ẹni tó ṣe kábíyèsí. Ló bá lóun fẹ́ introduce ara wọn, ló bá lóun ọba Akérèmísí láti Georgia. Àṣẹ ẹni tó tẹ̀lé, èmi ò mọ̀ kán mo yá àwọn ọba ẹ̀ ni. Nìyẹn bá ní, "Akin, ṣé bí mo ti sọ fún ẹ pé gbogbo ibi tá a bá jọ dé, tí n bá wà lẹ́gbẹ̀ẹ́, má máa pera ẹ ní ọba, wọn ò ń jọba ń dílé wa, ọba bọ́gà ló jẹ."
Ọba bọ́gà?
Ló jẹ.
Kí ló ń jọba bọ́gà?
Ah, ọba bọ́gà, kí là ń jẹ lọ́hùn? Ká jẹ chicken, ká jẹ bọ́gà tó ń fry, pé ọba bọ́gà ló jẹ.
Ẹni ọba bọ́gà.
Yes, ìyẹn bá ní ọba bọ́gà ló jẹ. Ṣé ibi tí mo jókòó sí yẹn, mo wá wojú àwọn ọ̀rẹ́ méjì pé kí làwọn dẹ̀ fẹ́ sọ nígbà tí ẹ̀gbọ́n ti fún ní èsì.
Èsì.
Ara ẹ̀ wá kó.
Ó kó tì ọ́.
Oh, yes, kò wá lè dúró mọ́. Èmi gbà tí wọ́n wá lọ, èmi wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ yẹn. So ká máa ṣọ́ọ̀tì ẹ̀, wọ́n gbé wa lọ sí ibi tó ti máa ṣe ayẹyẹ wọn. Àdébẹ̀, àrígún, àrí gbogbo ẹ̀. Ah, first time tí èmi máa lọ nìyẹn. Mo ní àwọn nǹkan tó lè ṣe dẹ̀ da o. Mi ààrẹ Almoruf ṣé ìgbà tó wá láti oníbọ̀ṣe ṣe náà nìyẹn. Ah, ok, àfi gbádùn ṣe announce ní ọba kan fẹ́ wọlé o, gbogbo wa máa dìde fún. Mo wá wojú àwọn ọ̀rẹ́ méjì, mo ní èmi ò ní báyìí jókòó síbí báyìí o, ṣùgbọ́n Ọlọ́run ọba ò ṣe mí ní màdàrú. Instead of that, I will walk out. Tí gbogbo yín bá ti wá wọlé, tó bá ti jókòó, máa wádà wọlé. Bí ìgbà tí mo fi nǹkan sẹ́nu ni àwọn ọ̀rẹ́ méjì Wọ́n tẹ̀lé mi lẹ́yìn.
Wọ́n tẹ̀lé yín.
Orí ayé tìbùdá ládé wa. So nígbà tó dẹ̀ wọlé tán, tí gbogbo wọn ṣe kábíyèsí, àwọn amúkùnmẹ́kọ tí wọ́n ṣe kábíyèsí fún tó jókòó, àwọn náà dẹ̀ wọlé. Mo rà ń jókòó tí mo rà ń wò wọ́n pé mi ò ṣe onímọ̀dàrú, mi ní wá síbi kí wọ́n dà nǹkan ní nǹkan rú. Wọ́n ṣàṣetán. Ní ìgbà yẹn, brọ́dà Mákilẹ̀, ọmọ Ìjẹ̀bú Òde tí wọ́n bí nílé rẹ̀, kò tí ì pera ẹ̀ ní ọba rárá. Àwa kúrò ńbẹ̀, mi ò rò bí á ju ọdún kejì. Ṣe mọ̀ pé àjẹgbodò máa ń wáyàn kúnra ni?
Bẹ́ẹ̀ ni.
Mi ì mọ ẹnìkan tó bá sọ̀rọ̀ ṣá, àfi bí mo dẹ̀ ṣe rí brọ́dà mi Akilẹ̀ tó dẹ̀ bẹ̀ sí ní dáadé tó ń ṣe gbogbo ẹ̀. Ah, mo ṣáà ń wo ọ̀rọ̀ yẹn. Mo wá pe ọ̀rẹ́ mi àwọn méjì ìyẹn, wọ́n ní ṣé mo rí orí forum tá a wà ní pé àwọn tí ń yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan.
Wọ́n náà ti yọ ọ́ kò ní forum lẹ́ẹ̀kọ́.
Àwọn tí ń yọ wọ́n kúrò lórí forum. Mo ní ó lé ọba France náà, ìyẹn náà wọ́n ti yọ kúrò lórí forum gbà tí ìyẹn náà ti bẹ̀rẹ̀ sí ní pera ẹ̀ ní ọba. Ah, èmi wá sọ fún ààrẹ àlùmọ́, mo ní ààrẹ ó níbi tó gbọ́dọ̀ ka mi mọ́ o, especially èyí náà. Then èyí brother wa kẹta bí ọ̀tẹ̀ wà láti ìdílé ọba, at least ó lọ joyè lọ́dọ̀ ìkọ́tìpó nítorí ó joyè ńbẹ̀, wọ́n fi ṣe agbáṣàga torí ní California.
Ọba Fatai Àkámọ́. Olùtorí.
Torí bàbá yẹn ń ṣàì gan ní California. So ṣe mọ̀ pé àjẹgbẹ́, mo ṣe sọ, àjẹgbẹ́ tó máa ń wáyé kúnra ni. Mo wá pe Akilẹ̀, brother mi, kí là ń wá ń di kínní? Kò sí ẹni tó máa rí bó ṣe múra tó ní láìkẹ́. Olótú, tí ọmọkùnrin bá múra, tẹ́ ẹ̀ bá mọ̀ lọ́ba lẹ́ máa pè ó, màá ṣó yín gbogbo píṣọ̀ yẹn.
Sànmọ́rí Ọlọ́run ni.
Olódùmarè o, ó ga. Gbogbo ara mọ̀ pé iyùn tá à ń lò ó ti wọ́n. Ẹni tó ga sókè á lò ó, á kọjá ibi dúdú ẹ̀. Ọlọ́run ọba mi gan múra tó nílẹ̀ Yorùbá.
Níbi tọ́lọ́ ń kẹ́dé.
Ibi tọ́lọ́run kẹ́dé. Mo ní bó ṣe múra yẹn, wàá wáṣọ òfì tó bá wọn àrán, wọn á rí lára ẹ gidi. Bó bá wáṣọ òkè, má tún fi adé sí. Adé tó ń fi sí yẹn pẹ̀lú ọ̀pá tó ń lò àti ìrùkẹ̀ tó ń lò yẹn, ó ti fi bàjẹ́. Ó dà mí, má lọ bẹ̀ yẹn. Ó pé àlẹ́ àrùn ìyẹn náà sọ the same thing fún parasa tí ẹnì kọ́kàn tó máa jọ́ ni wọn. Nígbà tí yẹn ti gbọ́ pé mo ti ń wà against wọn, wọ́n ń pè yẹn ní Ọládìméjì Ọ̀ṣígbódù, ọmọ Ìlíṣàn. So bó ṣe pè mí nìyẹn, ó pè mí, mo kí dáadáa. Ló bá ní òun ọba Indianapolis Ọ̀ṣígbódù. Mo ní mi ò mọ nǹkan tó ń pè lọ́ba ní Indianapolis, Ṣàgámù náà ti bí mi, èmi mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ẹni kí n má ṣe bẹ́ẹ̀. Ó ṣàbẹ̀ sí sọ èdè Ìjẹ̀bú pẹ̀lú mi. Mo ní, "Look, brother mi, Ìlíṣàn, Ṣàgámù, ìkọ̀kan náà ni wá o. Mo mọ̀ pé nílé àwọn tó ti jọ bí mi àti ẹ, nǹkan tó fẹ́ ṣe yẹn, tó bá dán wò wá rí pé wàhálà ni." Ó lè mú mọ kankan o. Ó wá send náà some pictures. Ó ní ọba àwọn Ló ya adé fóun kóun lọ jọba ní Indianapolis, kóun fẹ́ àwọn káwọn extend débẹ̀. Mo ní ọba yín ya adé fún ẹ. Mo ní àwọn tó fún ẹ ní nọ́mbà mi, wọn ò sọ bí mo ṣe jẹ́ fún ẹ ni. Mo ní Ṣàgámù tó forí mi sọlẹ̀ sí yẹn, ṣó ti gbà pé Ṣàgámù ló lórí Rẹ́mọ ni? Bákàrègbò bá wọ níkà, olórí Rẹ́mọ ló ń ṣe mẹ́rẹ̀ 29. Mo ní brọ́dà mi, mo ní wọn ò sọ fún wọn, ní wọ́n sọ fún òun. Mo ní ṣé wọ́n sọ fún ẹ kó ló ṣẹlẹ̀ nígbà tá à ń kọ́ tẹ̀sífọ́ bá wọn? Ní wọ́n sọ fún òun. Mo ní torí náà kò mọ ẹni tó ń bá sọ̀rọ̀. Mo wá dákẹ́. Mo dẹ̀ ní ẹ̀gbọ́n kan lọ́hùn, Sọjí Awólèsì, òun ni ọmọ ọba Awólèsì ṣó wẹ̀ mímọ́ ní ọba Ìjẹta.
Nílùú wo sà?
Ní Ṣàgámù náà ni, Àkárìgbò. Àwọn ọba tí wọn ò bí ọba náà dá. Allahu Akbar. Ikú máa ń ba nǹkan jẹ́. Mo wá pè ẹ̀gbọ́n kan báyìí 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 báyìí. Ẹ̀gbọ́n yẹn wá ń dá mi lóhùn lédè Ìjẹ̀bú pé ṣé mi ò sọ nǹkan kan? Mo ní mo kàn sọ pé kò sí nǹkan tó jọ. Ká má fọ̀rọ̀ gùn, ọ̀gbẹ́ni Ọládìméjì Ọ̀ṣígbódù ló bá lọ pé ọ̀rẹ́ mi tàjọ lọ sí school, Ábìlà máa ń pọn ọmọkùnrin yẹn. Ló bá pè mí, ló bá connect brother mi ọmọ ọba yẹn, Sọjí Awólèsì. So ló bá ṣàtì ń sọ̀rọ̀ pé bí a kì í fi wọ́n lẹ̀. Mo ní èmi nìkan kọ́ ni mo ń bá àwọn pípì fa wàhálà, àwọn tá a bọ́ wọn fa wàhálà pọ̀, ṣùgbọ́n mi mọ ohun tó dé tó wá pè mí pàrọ̀ tó máa dáhùn. Àwọn fẹ́ kó jẹ ọba Maryland, kí Àlùmọ̀rúfù nǹkan kí yẹn jẹ ọba Washington. Ṣe rí mo ṣe ní kí n sọ̀rọ̀ báyìí, mi wà á ṣe ẹ̀gbọ́n mi ń tẹ̀sí mi, ìyẹn àwọn Awólèsì yẹn.
Wọ́n fẹ́ fẹ́yìn náà ládé. Bẹ́ẹ̀ tó bá fún yín ládé, ẹ̀ dákẹ́, ẹ̀ fi wọ́n lẹ̀.
Ẹ wọ́n ti dájẹ́ gbọdọ̀. Ẹ̀gbọ́n mi láwọn ohun tẹ́sí sí ẹ, ó sọ lédè Ìjẹ̀bú, láwọn ohun tẹ́sí sí ẹ. Mo wá wò pé má sọ̀rọ̀, èmi má sọ̀rọ̀, pé àwọn làwọn máa sọ̀rọ̀, pé kí n má sọ kankan. Ààrẹ dẹ̀ ó ń ká mi, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ yẹn. Mo wá ní tí mo yẹ ní kí n sọ̀rọ̀ báyìí, ẹ̀gbọ́n mi ní ẹ̀gbọ́n mi bá béèrè lọ́wọ́ pé ṣé wọ́n ti ṣe tán? Ó wá ní ẹjẹ́ ìṣọjọ́ yẹn, ẹjẹ́ kì í ṣẹjọ́ yín. Tó bá jẹ́ pé
Ẹ sọ̀jẹ̀bú náà á gbọ́, àwọn èèyàn ń gbọ́ nílé, wọ́n gbọ́, ẹ sọ̀jẹ̀bú.
Ẹjẹ́ ìṣẹ́jọ́ yẹn kó ṣàfara fún wa fẹ́ kó ṣẹlẹ̀ kó tó ń ṣẹlẹ̀ wà kán ṣèrú kán bọ̀rùn jẹ́ ń Ṣàgámù wà. Ṣé ẹ má kan lẹ́kùn rẹ̀ kẹ́ńrà wọ̀lẹ̀, kẹ́ ẹ má fìlì fọ́ọ̀mù kẹ́ńrà wọ̀lẹ̀ àyàkó wọn wọ́n wá fọ́n fọ́ kó wá jọba Maryland, abẹ́rẹ́ rẹ̀ onókùndì ẹ̀ ṣẹgbẹ́ wọn kíkéré abẹ́kẹ́rẹ́ ẹ̀ ṣe fún fàdíyẹ ojú ẹ̀rọ ké tètè dá ohun ìkọ́yẹlẹ pọ̀ máa dìyẹ. Torí náà ẹbí náà mi kúrò lórí aago yẹn, pé kí n kúrò lórí aago.
Ó yé mi.
Mo dẹ̀ jáde kúrò láago yẹn. Bá ṣe parí, báwo yẹn ṣe lọ nìyẹn. Kò tó á pẹ́ o tí mo dẹ̀ ń gbọ́ pé wọ́n ti ní ọba ní Florida, wọ́n ti ní ọba ní kí lórúkọ ìlú yìí náà?
Maryland kọ́, ṣé wò tí ì jẹ́ àbọ̀ndódè yìí?
Àti nígbà tí èmi ti yarí fún wọn, tí ọ̀rẹ́ mi náà ti yarí fún wọn.
Washington DC.
Wọ́n ti DC.
Fún Almaroof.
Ṣé wọ́n pé Maryland àti Washington DC, bí gbàtà bá sọ pé Ogun State àti Lagos State ni láti bẹ́gà tọ́ wọ́n kọ́ra wọn. Bẹ́ẹ̀ ni. So meanwhile dẹ̀ láwọn àbúrò kan náà ń bẹ̀ táwọn náà sọ pé ní Maryland yìí, àwọn fẹ́ wẹ́n tí àyà máa kò túmọ̀.
Bàbá, ẹ jẹ́ ká lọ báyìí sà. A rí pé gbogbo àwọn tí wọ́n ń jọba kiri, wọ́n jọba ní Florida, wọ́n jọba ní kinní kan, wọ́n jẹ kinní kan. Ó fẹ́ jẹ́ pé àwọn tó ń jọmọ Ìjẹ̀bú ni wọ́n ń gbadé káàkiri ilẹ̀ Amẹ́ríkà. Ó ṣe jẹ́ bẹ́ẹ̀?
Mo lè ṣẹ̀ gbọ́ ní gan wàpà ní ìjẹta bí ìjẹrin lẹ́nu bàbá kan tó sọ pé èyí tó ń pera ẹ̀ ní ọba ní France, pé ọmọ Ìjẹ̀bú-Òde náà ni. So right now
Akilẹ̀ náà ọmọ Ìjẹ̀bú Òde ni.
Bẹ̀tì ńgbà tèmi lọ sí Ìlíṣàn, tí mo lọ bá Ọlọ́fin sọ̀rọ̀ bẹ́ẹ̀, wíjì sọ bá wọn, tí mo bá wọn sọ̀rọ̀, mo sọ, mo ní bàbá, kò ní da kán gbọ́ pé àwa Rẹ́mọ wọ́n ń bá wa ní ìlú nǹkan báyìí. Àyà kó wọn yín títí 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 ó dé adé ìṣẹ̀ǹbáyé.
Gbóló ti rí gan sáńtà ni.
Àwọn èèyàn kan ló wún fún wọn.
Wọ́n máa ń hún ni.
Mo mọ kọ́ọ̀lù tí mo ti gbà lẹ́nu àwọn àgbàlagbà pé wọn ò mọ̀ tó mọ ọkọ̀ tó ń ṣe. Olóòtú, kẹ́yìn tẹ́ ẹ̀ ń gbọ́ mi, kẹ́ máa gbọ́ mi, tẹ́ ẹ̀ mọ̀ tó mọ adé ìṣẹ̀ǹbáyé. Adé ìṣẹ̀ǹbáyé, tí wọ́n bá gbé ọ̀ríjìnà ẹ̀ lẹ̀ àkọ́kọ́, tí wọ́n bá nu ẹyẹlé funfun sí, ẹyẹlé yẹn máa gbé lẹ́sẹ̀kẹsẹ̀ ni, kò ní lo 2 minutes.
Ìyẹn adé ìṣẹ̀ǹbáyé.
Tó bá jẹ́ gidi.
Sóṣì wà ṣá?
Ó wà.
Bó láti rí?
Ó wà ní Ṣàgámù, ó wà ní káàkiri.
Ó wà nífẹ̀ẹ́ náà.
Ó wà ní káàkiri.
Ó wà lálàáfin.
Ó wà lálàáfin Ọ̀yọ́.
Àwa náà ní sáré.
Bẹ́ẹ̀ ni.
À ní ìlú wa náà.
Ẹ wo bàbá wa Ọ̀jájá tó bá dádé adéàrè níbi tí agbára Yorùbá tó lọ sí, ẹ wo nǹkan tó gbé sórí, bí màá ṣe bó bàbá yẹn ṣe bó ṣe
Wọ́n sọ iye kílò tó tó.
Ó máa fi ni ẹ̀yin wá gbé adé ìṣẹ̀ǹbáyé, ọba kan ò gbọdọ̀ rí inú ẹ̀. Ó di méjì. Tí ọba yẹn bá rí inú ẹ̀, kò ní lè ṣẹ́jú 5, ajẹ́ lọ́hùn pè. Bẹ́ẹ̀ ni bọ́n máa gbé sí wọn lórí, bó ṣe máa ṣe rèé tó máa fi gbé sí lórí. Ọba tí ò bá tó ọba tí Ifá ò mú, tó bá dé adé ìṣẹ̀ǹbáyé, ọrùn máa wọ pa ní lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Adé ìṣẹ̀ǹbáyé, Gbogbo èyí tí wọ́n lọ ń hun yẹn, fake ni.
Àdàmọ̀dì.
Àdàmọ̀dì ni.
Ayédèrú.
Ayédèrú. Ṣùgbọ́n nǹkan kan wà lára adé ìṣẹ̀ǹbáyé yẹn tí wọ́n ń copy sára ẹ̀, àwọn kíní èrè tún yẹn. Lóòtítọ́, wọ́n máa ń pe òun sí ni tó máa ṣe gbogbo ètùtù yẹn kán ṣe. Èyí táwọn ń dè yẹn, gbájú ẹ̀ nìyẹn, fake nítorí torí ibè nìyẹn. Àwọn tó Bẹ́ẹ̀ ni.
Ibè.
Àwọn Àwọn ibè yẹn, àwọn náà ti mọ̀.
Kí lẹ tún pè ní ibè? Bí ìta tí àwọn ọmọ rajà.
Bí àlí ìta ti máa ń rajà.
Ó ti yé mi, àwọn ní wọ́n Nàìjíríà.
So àwọn tó ń fún wọn gan, àwọn gan mọ̀ pé wọn gbọ́dọ̀ rí pé àwọn ọba yẹn gbọ́dọ̀ mọ̀ wípé àwọn ń fún wọn àti kékeré tí wọ́n ń lò. Kì í ṣe pé mo wà against àwọn brothers yìí, ṣùgbọ́n adé ìṣẹ̀ǹbáyé tẹ lọ gbé sórí yẹn, ohun gbogbo ló wá bí mi nínú. Mo ní no, it is time for me to stop all these people táwọn èèyàn dẹ̀ ní kí n máa bọ̀. Meanwhile, mo ti pe àwọn, mo ti pe Aláké, mo bá Aláké mi sọ̀rọ̀, mo bá àwọn ọba kan sọ̀rọ̀.
Alákìlẹ̀ Ẹ̀gbá.
Yes, tí ọba Olówódé tóun gan fúnra rẹ̀ tó gbé gbogbo picture wọn tó lọ fi hàn wọ́n bẹ̀. Ó ti issue press conference nígbà kan, which is Olówódé, Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ pé ẹ̀yin lọ́ba ọ̀hún ni kẹjọ́ kó mọ.
Kábíyèsí o.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yẹn délẹ̀. Mo ti parí ti bí a ti ṣẹ̀báyé bó ṣe jẹ́ tí ìṣe kan kékeré, ọba ò gbọ́dọ̀ gbé sórí kó fi ṣépè fún èèyàn.
Èèwọ̀ ni.
Lè wọ ní onítọ̀hún ò ní ìrù mi mọ́ tó fẹ́ gbé lọ. Bẹ́ẹ̀ ni, láti jẹ́ pé ẹ bá ti rí àwọn ọba, mi ì fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn náà, bẹ̀ẹ̀ ìlànà
Bàbá á dé bẹ̀ fa.
Tí ẹ bá ti rí àwọn ọba tí ò yẹ kó de, ẹ ní rí lórí wọn, because wọ́n mọ̀ yìí pé táwọn bá de, wàhálà ni. Kò nílò ìṣẹ́jú 5. Ṣe rí àwọn nǹkan táwọn bàbá wa ní, nǹkan táwọn bàbá wa ní, wọn ò ń gbà. Ẹ wo àwọn alálẹ̀ tó ń bá sọ pé àwọn dúró tiẹ̀, wọ́n dúró ni o. Wọn ò ní ṣe báyìí. Ṣùgbọ́n àwa máa dárí wuru la máa ń da èèyàn, àwọn ò kì í da èèyàn. Ẹ wo nǹkan tí mo ní wọ́n lọ ṣe ní ọjọ́ ojú yìí gbé bọ̀bọ́ yìí ń live good pẹ̀lú àwọn family ẹ̀. Ìgbà tí àwọn ọmọ wa lọ síbẹ̀ tọ́nà àwọn lọ́wọ́ ìpèbí.
Ṣé lọ́yọ̀ọ́ tún jí lọ́hùn?
Bẹ́ẹ̀ ni, torí èmi àtàwọn challenge wọn pọ̀, wọ́n wá sọ pé àwọn lọ́wọ́ ìpèbí. Mo ní ìyẹn Akilẹ̀ ló sọ fẹ́mi pé àwọn lọ́wọ́ ìpèbí. Mo ní ẹ lọ́wọ́ ìpèbí, níbo lẹ́ ti wọ ìpèbí? Ó ní South Carolina. Brother mi.
Ní Ọ̀yọ́ tún jí.
Ẹ mo ní ìjẹmọ oye tí wọ́n ṣe ní pèbí. Ó ní Ifá ní káwọn ṣe jọ́ 3 káwọn jáde. Ah, mo ní mo lẹ ti dáfà títí yín. Ifá ní ká ṣe jọ́ 3 kẹ jáde kúrò ń pèbí. Mo lákìlẹ̀ òun pè nǹkan tó yẹ kó pè. Ó ọmọ Ìjẹ̀bú-Òde dẹ̀ ní ẹ́. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé bẹ̀rù dàgbà sí. Bàbá Awùjalẹ̀, kọ́lọ́n fọ̀run kẹ́ bàbá yẹn, kò gbọ́dọ̀ gbọ́.
Kábíyèsí.
Kò gbọ́dọ̀ gbọ́ nǹkan tó ń ṣe yìí. Ó dẹ̀ ń wá sí ojújọba ní ọdọọdún, ó wá ń gun ẹṣin, ìwọ ò ṣe dáadé yẹn.
Ṣé wọn kì í dé Nàìjíríà tó bá wá?
Wọ́n dá. Ah, ọ̀rọ̀ pọ̀ lótú. Mo wá sọ bẹ́ẹ̀ fún yẹn. Ẹ̀yìn ìgbà tí wọ́n lọ síbẹ̀, mi rò bóyá ó pósù ó kọjọ́ ní ìdí mú wọn ní South Carolina. Àti ní àwọn ọ̀rẹ́ mi wọ́n joyè ń bẹ̀, tí kan bá ṣẹlẹ̀ mẹ́, àwọn náà máa pè they are ọba in council. A gbọ́ pé wọ́n jà ń bẹ̀ rí láti 2014 bí 2015 náà ti joyè ń bẹ̀, wọn ò jà ń bẹ̀ rí. Ẹ̀yìn ìgbà tí ẹ̀yìn karambà ní lọ síbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ ìpèbí tẹ̀ ṣe jọ́ 3 ti jáde, ẹ wá gbé èdì, ẹ wá gbé fẹ́lẹ́ lẹ́ni jẹ. Àdẹ̀mọ̀ yìí pé àwọn alálẹ̀ yìí, wọn ò fẹ́ kó ṣe báyìí báyìí. Bí òun àtàbúrò ẹ̀ náà pé o, bí òun àtẹ̀gbọ́n ẹ̀ náà bá jà.
Tó fi gúnra wọn ní.
Wọ́n fi gúnra wọn ní kíní.
Tẹ́lẹ̀ mi fi gbà á.
Tẹ́lẹ̀ mi fi gbà á lọ́dọ̀ bọ̀bọ́ yẹn tí èyí tó gun tí yẹn di èrò ẹ̀wọ̀n.
Ó wà lẹ́wọ̀n báyìí.
Bí mo ṣe gbọ́, mo wá pè wọ́n, mo ní ẹ ti lọ gbé nǹkan burúkú fún àwọn ẹlẹ́ni jẹ, kò dàbí èdì, kò dàbí àṣàṣì. Ẹ wo nǹkan tẹ dálẹ̀.
Àwọn alálẹ̀ sì ń bínú ń bẹ̀ báyìí.
Àwọn alálẹ̀ tí ń bínú ń bẹ̀. Mo ní nǹkan tí bọ̀bọ́ yẹn ń jáde tó ń ṣe, tó ń júbà fún láràárọ̀, tó ń ṣe gbogbo ẹ̀, ìyẹn gan mọ̀túnmọ́ ẹ̀ ní. Tó bá mọ̀túnmọ́ ẹ̀ ní, bàbá láàfin kọ́ lọ́n fárùn kọ́ bàbá láàfin, bàbá láàfin gbà tí mo bá bàbá láàfin sọ̀rọ̀ lọ́dún náà lọ́hùn, bàbá láàfin kọ lẹ́tà sí pé kó stop. Ó sọ fún pé kó stop.
Ìyẹn ọba Adéyẹmí Àtàndá Lámídì.
Oh yes, ọmọbìnrin kẹ́.
Ọmọ olùkú ewu.
Bẹ́ẹ̀ ni, ó sọ fún un pé kí bàbá yẹn, ó ní kó stop, pé kó má fún yẹn jọba. Torí èmi sọ fún bàbá, mo ní wọ́n lọ sáàsì lábẹ́ ni o láti fi bojú tí wọ́n dẹ̀ ń jáde káàkiri. Èmi ò tẹ̀ mọ̀ kó máa bá dé bí adéṣẹ̀ǹbáyé, ṣùgbọ́n kó máa dúpẹ́. Mo tún sọ lórí yà, ẹ máa dúpẹ́ gbogbo àwọn bàbá yìí, bàbá láàfin Adéyẹmí Àwùjalẹ̀ àti bàbá síwá Síjúadé, àwọn bàbá mẹ́ta yẹn.
Wọ́n ti lọ.
Mo ti sọ, wọ́n ti lọ, a lè rú àwọn bàbá yẹn mọ́. A lè rú àwọn
Àwọn tó wà bẹ́ẹ̀ sì ṣe bẹ́ẹ̀ tí ń kàn sáwọn náà, àwọn náà gbégbèsè.
Àwọn gbèsè, wọ́n gbèsè ẹgbẹ́ tí wọ́n bá gbé àwọn bàbá tí mẹ́ta yìí tó wọ́n tí wọ́n bá gbé àwọn bàbá mẹ́ta tí mò ń sọ ìwà láyé ni, wọ́n ò tó bẹ́ẹ̀. Ẹ já sòótọ́ ọ̀rọ̀.
Ẹ jẹ́ kémi náà tó wá lélẹ̀ fún yín sá o.
Ok.
Àwọn tí wọ́n ń jẹ́ kinní yìí, Ṣọmọ ọba ni wọ́n?
Ẹ ṣeun.
Láti Nàìjíríà níbí.
Èèyàn kan tó péré lọmọba nú wọn, òun lọ Ọládìméjì Ọ̀ṣíbódù. Torí nígbà tí mo dé ọ̀dọ̀ ọba wọn nílìṣàn, wọ́n ṣàlàyé fún mi pé ọmọ wa ni, ìdílé ìyá ẹ̀ ọba ni, ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà níbẹ̀ tí mo fẹ́ sọ lórí afẹ́fẹ́ tó ń tú àṣírí ẹ̀ fún mi bẹ́ẹ̀. So wọ́n dẹ̀ sọ fún mi pé nígbà tó wá parọ́ fún wọn pé ṣe làwọn contest lọ́hùn, ìyẹn Òṣìbódù o, ọba Indiana, pé àwọn mẹ́rin làwọn contest, wọ́n wá ní òun ní kó lọ jọba. Ah, mo wá wojú bàbá yẹn báyìí, mo wojú àwọn tó jókòó, Barrister wà láàrin wọn, mo wojú àwọn ìjòyè yẹn. That was the last Friday.
Ah, ọ̀rọ̀ tẹ́ ṣe lọ́lọ́.
Friday mo ṣe mo bínú kúrò Iléṣà ni. Olóṣèlú àmọ́ kan ló ṣe ni nígbà tó rí interview mi pẹ̀lú Katsina, ìyẹn Ọládìméjì Ọ̀ṣíbódù, ọmọ yìí wọn nílìṣàn, ó pè mí, ò gbáago. Tó bá yẹ pé kí ní ẹ ṣe lè play afẹ́fẹ́ ìmọ̀ ní kẹ́ play ẹ̀. Ó dẹ̀ pè mí, ó dẹ̀ ń ṣàdúrà fún àwọn ọmọ mi. Mò ń dáṣọ nìyẹn o. Ó dẹ̀ ń ṣàdúrà, ó dẹ̀ ń ṣẹ́ ìpè fáwọn ọmọ ẹ̀.
Torí pé ẹni Ìtẹ́ ń ṣe yìí, alálẹ̀ ò fẹ́ bẹ́ẹ̀.
Torí pé mo kanta wọn. Torí pé mo kanta wọn, màá fún gbogbo píṣọ̀ ṣe rẹ̀, máa ṣó kínní ẹ̀ lè máa ṣó ẹ̀. So torí pé mo kanta wọn, ó wá bẹ̀rẹ̀ sí í ṣépè lọ́tún lọ́sì fún àwọn ọmọ ẹ̀ láìsí àwọn ọmọ ti tèmi. Kínní yẹn wá trigger mi, torí nígbà tí mo wà ní Iléṣà yẹn, mo ti ní àpọ́nmọ́ pẹ̀lú Ọ̀jájá. Ibẹ̀ ló yẹ kí n gbà lọ, kí n lọ sọ fún wọn nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀, kí n wá kúrò ń bẹ̀, kí n yà lọ́dọ̀ Olúgbọ́n, kí n kúrò ń bẹ̀, kí n yà lọ́dọ̀ Àpòmù. Mo ti tó irin yẹn.
Ẹ ní délé ọ̀dọ̀ Olúwo ni ọba Abdulrasheed.
Ah, kò rí bí àti oníkankan ṣe.
Olúwo.
Mo sọ lójú afẹ́fẹ́ pẹ̀lú bàmí, mo ti sọ̀rọ̀ sí.
Á débẹ̀ náà pẹ̀lú ògbọ́n náà, á débẹ̀.
So ká má fọ̀rọ̀ gùn ṣàbí mo ṣe wá sí Ìlíṣàn nìyẹn. Mo drive láti Iléṣà wá sí Ìlíṣàn. Ọlọ́run dẹ̀ ṣe ìrìn yẹn ní àwọn alálẹ̀ mọ̀ pé ìrìn tí mò ń rìn yẹn, wọ́n mọ̀ pé ìrìn gidi ni.
Èyí tẹ wá ń rìn sà, tẹ ta tẹ ẹ pakítí mọ́ rí pé ah, eléyìí a gbọ́dọ̀ ṣe ní àṣeyege ni. Kí ló mú yín mọ́ ṣe léyìí? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀?
Ẹ ṣeun.
Kí sì ni àkọ́bá tó lè fúnlẹ̀ Yorùbá tá a bá ń wò lọ báyìí?
Bẹ́ẹ̀ ni, mo ń ṣe ọ̀rọ̀ yẹn ṣe mọ̀ pé tí èèyàn bá ń ṣe nǹkan tó bá rá látìlẹ́yìn, apá ẹ̀ máa ga sí. Ìsìlá pé àwọn ọba tí mò ń sọ fún, wọ́n sọ pé kí n má níṣó.
Wọ́n dúró tì í dáadáa.
Wọ́n dúró. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́fin, ọba Ìlíṣàn, ọba ni bàbá yẹn. Nígbà tí mo sọ fún pé ọmọ ẹ̀ sọ yí pé ọmọ wọn ó sọ yí pé ẹ̀yin la yadé fún un, bàbá yẹn ságìrì ni. You can see on his face, inú bí ó dùn ún. Ó ní ọmọ mi Barrister, ìyẹn lọ́yà tó wà láàrin wọn. Ọba ní, "Bàbá, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ tán." Gbà tí mo wá ṣe tán kí n máa gé ọ̀rọ̀ yẹn, ló bá ní bí mo ṣe wọlé wẹ́jẹ̀ lòun náà wọlé dé. Àwọn dẹ̀ sọ fún àwọn ò lọ́wọ́ nìkan tó fẹ́ lọ ṣe. O ò dẹ̀ lè wá dé adé yẹn gẹ́gẹ́ bí kọ́ṣẹ̀ tó ẹ béèrè. O ò lè wá sí ìlú yìí kò dé adé ìlú yìí o, má dán wo ohun tó bá ṣe lọ́hùn, àwa lọ́wọ́ sí o.
Ọ̀hún ni kò mọ.
Àwọn ni kò mọ. Wọn á ní, "Bàbá, ṣé nǹkan tó sọ fún mi?" Wọn á ní rẹ ni. Wọn á ní, "Ẹ̀yin ìjòyè, ṣé ẹ̀ ní bínú wọn nínú? Mo fẹ́ gbà kan lọ́wọ́ gbogbo yín, ẹ bá mi issue press conference, torí ọmọ yìí ń gbá wọn lójú lọ́hùn ni. Ó fi àwọn èèyàn joyè, ó ń gba $1,000 lọ́wọ́ wọn. Gbogbo àwọn tó fi joyè amókùn mẹ́kọ̀ọ́ kan ṣe nìyẹn ńlá bàbá wájú wọn.
Ṣé wọ́n ṣe kábíyèsí báwọn náà bẹ́ẹ̀?
Wọ́n ṣe o, wọ́n ṣe o, àwọn tí ò dákan mọ̀.
Àwọn ọba ń kí ọ, àwọn náà yẹn náà.
Pé gbogbo ẹ̀ proof.
Ọba ń kí ọ.
Yes, proof wà lórí fóònù lóríṣiríṣi. Ó tẹ̀ ń yà àwọn, ó máa ń yà àwọn èèyàn wa lẹ́nu ni. Ẹ̀yìn akilẹ̀ náà gbàtí náà fi yàn joyè ní Dallas, òun náà gba $1,000 lọ́wọ́ wọn. Àwọn people yìí tẹ̀ ń fún lówó yìí, ẹ mọ̀ pé fake ni wọ́n. Àwọn ọmọ kan ní ẹgbẹ́ tí wọ́n tó ń ṣe fake ni. Ẹ ibi tẹ́ mi sọ ni pé ṣe á rí ní àwọn bàbá tó bá mi sọ̀rọ̀ ní àwọn ọba gidi, wọ́n ṣàdúrà, wọ́n ní ara ta ẹ́ ni ó kì í ṣe ọmọ àlè, torí ọmọ àlè ló máa ń fọwọ́ sí ju ilé bàbá ẹ̀. Àwọn ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní pé yes, ó fi ọ̀tún, ó fi òsì, ó fi jáde nídìí ládé, pé nǹkan tó ń ṣe yẹn ó máa padà lẹ́yìn o. Now ọba wa ní Ìlíṣàn, Ọlọ́run àjẹkọ́ túbọ̀ pé kádé pẹ́lẹ́ kí bàtà pẹ́lẹ́sẹ̀.
Àṣẹ o, àṣẹ o, Àṣẹ o.
bàbá yẹn túbọ̀ pẹ́ dáadáa. Ara ta bàbá yẹn, inú bí wọn. Wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn olóyè àwọn, wọn á dáhùn question yẹn pẹ̀lú àwọn press conference pé àwọn.
Ṣé wọ́n tiẹ̀ ti ṣe conference àbí òtí ó kì í ṣe lọ́bẹ̀ ní?
Mo ṣe lọ́bẹ̀ níjọ́ Friday ni, pé àwọn máa sọ pé àwọn òòyà adé fèèyàn kan kó lọ jọba ní diaspora o. Torí náà nǹkan tẹ bá lọ́mọ tó ṣe nǹkan tó bá tọ́ kẹ́ ṣe fún un. Ibi tí mò ń lọ ni pé àwọn bàbá tó pè mí tí wọ́n ṣàdúrà fún mi yí pé nǹkan tó ń ṣe yìí, ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá máa wẹ̀ báyìí ni, nǹkan tó dẹ̀ máa ṣe wà nú ẹ̀, pé kí n bá wọn sọ̀rọ̀ tí bá tún débi lè ní pé adé tẹ̀ ń dé yìí, adé Ọlọ́fin, ó máa ní ẹ̀yìn o, because èèyàn kì í dé adé ẹni tí adé ò bá tọ́ sí. Tó bá dé, Ó máa lẹ́yìn débi jẹ́ pé ọlọ́mọ yẹ kó affect àwọn ọmọ tí wọ́n bí Lọ́jọ́ iwájú.
lọ́jọ́ iwájú.
Gbogbo ẹ̀yin ìyàwó wọn, mo fi àsìkò yìí mo fi bẹ̀ yín. Ẹ mọ̀ pé kọ́ṣọ̀ wa lóòtítọ́ ni wọ́n ti ń bàjẹ́ díẹ̀díẹ̀, ṣùgbọ́n àwa kan tọ́lọ́run kọ, à ń try láti gbé padà síbi tí ó yẹ kó padà sí. Àwọn ọkọ yín tí wọ́n ń dé adé, tí wọ́n ń dé adé oríṣiríṣi, tí wọ́n tún dé adé ìṣẹ̀ǹbáyé, gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí, ẹ̀yin abiyamọ, abiyamọ gidi nìyín o. Ẹnu rántí pé oṣù 9 lẹ fi gbé àwọn ọmọ yín. Báwa ò tiẹ̀ gbé gbogbo èso tọ́lọ́run fún mi nígbà tí ìyàwó mi máa bí wọn, mo wà pẹ̀lú, mo wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi, mo ń gbọ́ push push. Àmọ́ bí ẹ ṣe jẹ́ ìrora kẹ́ tó bí àwọn ọmọ yìí. Nǹkan tí àwọn ọkọ yín ń ṣe yìí, ẹ pè wọ́n padà sílé pé kán jáwọ́ nú ẹ̀, torí pé àwọn bàbá ti pè mí pé àìsọ̀rọ̀ àwọn kì í ṣe pé ṣe làwọn yà pa o, bó ṣe àwọn ọmọ gbogbo tẹ́ ẹ̀ ń ṣe yẹn, ó máa lẹ́yìn lọ́jọ́ iwájú, kó má dè bá affect àwọn ọmọ yín. Ìyẹn mo ṣe ń pè yín ìyàwó pé kẹ́ tètè pè àwọn ọkọ yín sìn kí wọ́n jáwọ́ ní nǹkan tí wọ́n ń ṣe yẹn láti máa dé adé wa, especially adé ìṣẹ̀ǹbáyé tí wọ́n lọ ń gbé sórí yẹn. Tí òyìnbó bá rí àwọn nǹkan wa, inú wọn máa ń dùn ni tó bá rí. Ẹ wo Cuba àti Brazil, ẹ wò wọ́n bó ṣe máa ń ṣe nǹkan, gbogbo wọn náà ti ń sọ Yorùbá, tí wọ́n dẹ̀ ń tẹfá, tó ń ṣe gbogbo ẹ̀. Ó ṣe wá já àwọn àtàwa nìkan gangan Làwa fẹ́ bàjẹ́.
làwa ń bà á jẹ́.
Nǹkan tó ń ta àwọn báyìí lára nìyẹn. Ṣùgbọ́n wọ́n ń wò wípé káwọn túbọ̀ ṣe, wọ́n dẹ̀ máa pe meeting, àwọn bá máa pe meeting Lórí ọ̀rọ̀ yìí, pé kí n sọ fún pé àwọn máa pe meeting o.
lórí ọ̀rọ̀ yìí.
Wọ́n ti pe Èkó sìn, gbogbo wọn máa jókòó, wọ́n dẹ̀ máa sọ fún yín pé ibi tẹ́ bá dé yẹn, ẹ stop, because nǹkan tó lè tún mú yín tẹ́ tún lè lọ máa dé adé ìṣẹ̀ǹbáyé yẹn. Àwọn wá jáde, wọ́n náà àwọn promote culture. Kò sí nǹkan tó burú nù ẹ kẹ́ promote culture, kí n wọ agbádá 10, kí n gbéyìn 20 lé lórí, kí n dé fìlà abetí ajá, ṣùgbọ́n àyà ò ní kò mí kí n lọ gbé adé, kí n mú ọ̀pá, kí n múrù kẹ̀rẹ̀.
Kẹ máa jù ú.
Kí n máa jù, wọ́n máa pè mí ní kábíyèsí. Mo ti bọ̀rọ̀ jẹ́ ni. A lè dé fìlà lónà, mo ṣe dé fìlà yìí tó ń ya adé sí, gbogbo àwọn ọmọ Yorùbá pátá lọ́mọ aládé. O lè wọ bàtà tó ń ya adé sí, gbogbo apáta lọ́mọ aládé. Ṣùgbọ́n àyà ò ní kò mí irú bí mo ṣe tàn káàkiri, tí mo tàn dé Kòròdú, tí mo tàn dógèrè, tí mo tàn káàkiri gbogbo Ṣàgámù, kí wọ́n sọ pé the next nǹkan kí wọ́n máa dé adé. Ah, nǹkan tó máa nà mí lẹ́gbàá máa nà mí lẹ́gbàá. Torí náà, ẹ bèrè lẹ́ẹ̀kan yẹn, ẹ ní èwo nú wọn ló wá láti ìdílé ọba. Èyí tó wá láti ìdílé ọba nìkan ṣoṣo nú wọn tí mo mọ̀, òun ni Ọládìméjì Ọ̀ṣíbódù, ọmọ Ìlíṣàn.
Ẹ sì lọ ọba wọn.
Mo dẹ̀ sí bá sọ.
Ọba sọ pé àwọn ò yádé fún o.
àwọn ò yádé Fún. Mo dẹ̀ bí pé tí bàbá tó wà ńbẹ̀ tó pẹ́ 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 pẹ́, tó wọ 200 years, tọ́lọ̀ ń pè sọ́dọ̀, tí wọ́n bá wá pè é pé kó wá contest ńlé, èyí tó ń ṣe lọ́hùn yẹn, ó ti fi bá nǹkan jẹ́. Kí ló ń wá díẹ̀?
Ọba sì lè padà kàn náà ní Ṣàgámù o.
Yes, ní Ìlíṣàn.
Ní Ìlíṣàn.
Ọdún náà wọ́n ní ìdílé ẹ̀ pé ìdílé ọmọbìnrin ni, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ gan.
Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀.
Yes.
Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀.
Wọ́n tún sọ yí pé ẹni ẹnìkan dìde sí pé òun fẹ́ gbé lọ kóòtù. Ah, ọ̀rọ̀ pọ̀ gan. Nǹkan tí mo ṣe almost 4 hours.
Níbẹ̀.
Yes, tí mo gbọ́dọ̀ máa sọ lórí afẹ́fẹ́.
Bó ṣe wá rí sáà, a rí pé kíní ọ̀dọ̀ àwọn Ìjẹ̀bú náà ló fì sí jù.
Bẹ́ẹ̀ ni.
Àbẹ́tẹ́ ọmọ Kwara tó náà ní òǹdí.
Mi ì tí ì lọ ọmọ Kwara o. Ìjẹ̀bú Òde méjì àti ọmọ Rẹ́mọ. Àwọn ọba Rẹ́mọ dẹ̀ ti bá mi sọ̀rọ̀ lánàá wípé no way, wọn ò tún gbọ́dọ̀ dárúkọ Rẹ́mọ mọ́ nǹkan, torí pé nǹkan ló ṣẹlẹ̀ níjẹ̀bú Òde níjọ́sí tá a gbọ́dọ̀ máa sọ lórí afẹ́fẹ́. So no, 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 no.
Àfẹ́rú ẹ̀.
Àwa ò fẹ́rù ẹ̀ ń bí. Tó bá yẹ ti ṣe kí n tó lọ jù, mo rántí bàbá Òṣèmọ̀wé, wọ́n ti ń pè ń sìn kán lè fún mi lápọ̀mẹ́ǹtì ń bẹ̀.
Ọ̀sẹ̀màwé lóńdó.
Lóńdó. Bàbá yẹn dára kan, mi ìrántí yá yẹn. Ẹnìkan náà dìde ní Washington DC, ó ti fa àwọn èèyàn joyè, ó lóun fẹ́ jọba. Bàbá Òṣèmọ̀wé wá rìn sásìkò.
Nílùú òyìnbó lọ́hùn.
Ní Maryland ló bá gbé sí etí bàbá Òṣèmọ̀wé pé ẹnìkan lóun fẹ́ jọba o. Bàbá ní wọn bó ní àwọn ọmọ Oǹdó ni, ọmọ Oǹdó kẹ̀ ní ìlú tó ń wá wọn níbẹ̀ ni, báwo ló ń ṣe lè rí? Ah, bàbá ẹ lọ party lọ́la, party tẹ̀ ń lọ yẹn, ó ń bọ̀ níbẹ̀.
òun náà ń Bọ̀.
Àwọn ní bàbá sọ pé tó bá ti débẹ̀, ẹ má jọ wọlé o, I mean, ẹ má jọ jókòó, kó má bọ̀. Bóun náà ṣe dé, wọ́n mú lọ sọ́dọ̀ bàbá, ó nà án bó ṣe máa ń kí ọba. Bàbá gbé ìrùkẹ̀rẹ̀ lórí. Bàbá yẹn béèrè ìdílé ìyá ẹ̀, ó béèrè ìdílé bàbá ẹ̀, ó béèrè orúkọ ẹ̀, ó béèrè side ibi tó ti bí gangan lóńdó. Ó sọ gbogbo ẹ̀, kò mọ bí tí bàbá yẹn ń lọ. Bàbá yẹn bá bẹ̀rẹ̀, wọ́n ní wọ́n sọ pé wọ́n ló fẹ́ fi ara ẹ̀ jọba. Tó bá ti ṣe ní kán bẹ́ẹ̀ bu yẹ̀pẹ̀ Oǹdó, kán bẹ́ẹ̀ bu ránṣẹ́ o, má wá sóńdó. Tó bá wá sóńdó, kó lójú ẹ̀ bá rí, kó fara mọ́.
Oǹdó ò gba nonsense.
Olótú, mo sọ fún ọba Ìlíṣàn sórí yìí, mo sọ fún wọn. Mo ní bàbá yẹn tẹ sọ pé no way. Mo ní ẹsẹ̀kẹsẹ̀ Tí márùn yẹn dìde kúrò ńbẹ̀, gbogbo àwọn tó fi joyè, ó bẹ̀rẹ̀ sí ní dissolve wọn ni lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, nígbà tó ti ní kó má wálé. Mo wá sọ fún ọba wa.
Òun gbọ́ sọ́ba tí wọ́n lẹ́nu.
Yes, mo wá sọ fún ọba wa religion kádé pẹ́ kí bàbá pẹ́lẹ́ kẹ́tọ́ bọ̀ pé bàbá pé tí bàbá wa Ọ̀ṣunmọ̀wé bá lè ṣerú nǹkan báyẹn, ọmọ wa tó ń ṣe eléyìí ńkọ́? Kéèké ẹ̀yin náà lè sọ the same thing fún pé kó stop, kó má bà á lójú jẹ́. Ibi tí nǹkan tí bàbá wa Ọ̀ṣunmọ̀wé ṣe nìyẹn. Ọlọ́run Olódùmarè kó túbọ̀ lẹ́rọ̀ ẹ̀mí wọn.
Àṣẹ wa pé tí ó pọ̀ dáadáa, ẹ̀ ń jà gẹ́gẹ́ bí ọmọ aládé, ẹ̀ ń jà gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú. Torí àwọn tó ń ṣe kíní yìí jù, Ìjẹ̀bú ni wọ́n.
Ìjẹ̀bú ni
Wọ́n sì wọ́n bà yín lójú jẹ́ pé àwa Ìjẹ̀bú àwa kì í ṣerú ẹ̀.
Wọ́n bà lójú jẹ́ o.
Ah, bàbá, tí a bá wo eléyìí, ibi tí abọ́rọ̀ ara wa dé lénìí nílẹ̀ Yorùbá pàápàá, a nípa ọba jíjẹ, níbo la ti kùnà? Níbo la ti kùnà? Ọ̀pọ̀lọpọ̀ ọba ní lénìí, wọ́n á ní mùsùlùmí làwọn, táwọn bá ti kú o, kàn sí àwọn bí mùsùlùmí ni o, ẹ mọ́ ṣe ẹbọ ń bí, ẹ mọ́ ṣe kíní kan, ẹ mọ́ ṣẹ̀ṣẹ̀ ṣe. Ní báwo la ṣe débi tá a dé lénìí nílẹ̀ Yorùbá?
Ibi tí a ti kùnà nílẹ̀ sọ yẹn, a tẹ ẹ̀sìn bọ́. Security tó tẹ̀lé mi wá, a sì ń sọ ní mọ́tò, ṣe mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe náà sì, àwọn náà ti ń ṣe record.
Bẹ́ẹ̀ ni.
Mo gbọ́ débi ni first time tí mo gbọ́ rèé, mo ló tán. Tẹ bá rí bọ́n ṣe ń kanta àwọn mùsùlùmí sìn àti àwọn kí ló ti pè, àwọn Christian, àwọn mùsùlùmí tẹ̀ ń kanta jù.
Tí Mùsùlùmí tiẹ̀ ló fẹ́ẹ́ pọ̀ jù.
Àwọn ló pọ̀ jù. Nígbà tí èmi ń dàgbà, ṣe rí, Ọlọ́run nìkan ló mọ ẹni tó máa rọrùn wọ. Wàláì, kì í ṣẹ̀sìn. Ẹja sòtọ́ ọ̀rọ̀, ẹja gbèsè sẹ́gbẹ̀ẹ́. Mùsùlùmí ni mí, mò ń kí wákàtí tí n bá tí ì kírun bí ìgbà tí mo tí ì jẹun ni. Ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ oníṣẹ́ ń bá yẹ ọ̀rọ̀ ìbílẹ̀, màrà dúró ni kò só wà nínú Quran pé ṣé títí ẹ kí n ṣe tèmi. Nígbà táwa ń kéré, ẹ̀rẹ́mìta kéré, tá à ń dàgbà bọ̀, tí àwọn eégún bá ń bọ̀ àbíkẹ́ onígunnu kó tó ń bá di pé ó kù one house káwọn dé mọ́ṣáláṣí, wọ́n á stop ìlú wọn.
Kọ́ ṣe tiwọn náà.
Ádà wọn ń kírun bẹ́ẹ̀, wọ́n kírun bẹ́ẹ̀. Mo fojú ara mi rí ni láì mọye gbà.
Ní Ṣàgámù àbígbó?
Ní Ṣàgámù lèmi tiẹ̀ ti máa rí jù.
Wọ́n á fi ọwọ́ bẹ̀ fún.
Wọ́n á fi ọwọ́ bẹ̀ fún. Ó dídú tó bá kọjá yìí bí abẹ́ àbí two or three houses ní wọ́n máa ṣe tó bẹ̀rẹ̀ sí ní lùlù padà. Kí láàmú tá a máa ṣe tọ́lọ́run máa yọ́nú sí tí èèyàn máa fi
tá a fi tẹ́wọ́ gbà wá.
Ẹ wo àwọn babaláwo èyí tó mọ́nú wọn, tẹ bá lẹ́ lọ síbẹ̀ lọ ṣèkà, á ní òun kì í ṣèkà. Á ní ewé àti egbò tọ́lọ́run dá, òun fi ń ṣèyàn lóore ni, kò ní ṣe iṣẹ́ ìkà yẹn. Tó bá lè kó wàhálà onítọ̀hún pọ̀ jù, á gbé fèkì lé lọ́wọ́.
Kó lè jẹ́ kó sinmi.
Kó lè jẹ́ kó sinmi. Mo wọ́n sọ fún àáfàá kan dọ́kun, mo ní tó bá di jáde kìá mọ̀ èrí babaláwo àtòun àtọ̀pọ̀lẹ̀ àti bó ṣe ń palakajà àti ìrùkẹ̀rẹ̀, a máa lọ sọ́nà àlùjọ́nà báyìí. Ẹ máa sọ, Ọlọ́run, kí ló dé? Ah, Ọlọ́run á ní bó ṣe wà yẹn, kò pààyàn, kò bá tèèyàn jẹ́, rere ló fi gbogbo ewé tó ń dá sí láyé dáadáa ló fi ṣe pẹ̀lú aṣọ funfun tó ń wọ̀. A gbọ́dọ̀ lọ síbẹ̀ yẹn, a rí àwọn àáfàá, a rí nǹkan tí wọ́n ń ṣe, ìbára àáfàá tí wọ́n ká orí mọ́ lọ́wọ́ lóríṣiríṣi, àìmọye nǹkan míì tó ń ṣe. Èmi rí àáfàá tí mo pè fún ara mi, kábíyèsí Ọlọ́run, mo pè é lórí kò èèyàn lọ fẹjọ́ mi sùn. Mo dẹ̀ ní bàbá, nígbà tí èèyàn wá fẹjọ́ mi sùn yìí, ẹ jẹ́ dẹ̀. Mo dẹ̀ wá pè, mo pè lórí kìíní, lórí kejì, lórí kàkó báago. Mo wá bínú, mo wá lọ sí mọ́ṣáṣí. Bàbá, mo pè yín, ẹ̀ gbágo mi. Astagfirullah, mi ò rágó ẹ̀.
Ló sọ fún yín.
Gbogbo alámọ̀túnmọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Ó yé mi sà.
Astagfirullah, mi ò máa go ẹ̀. Mo kàn wọ́n pẹ́ yìí pé ṣe rí àwọn oníṣẹ̀ṣe tẹ́ ẹ̀ ń sọ yìí, mo gbé fún àwọn RF. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo àwọn máa ń sọ, wọn ò ní ṣe báyìí o. Ṣe rí onílé wọn tí wọ́n ń sọ yẹn, wọ́n máa ń pe kíní wọn lónílé ń bẹ̀. Tẹ bá fi bá RF sọ, tó bá ń parọ́ fún yín, á sá kúrò ni. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin brọ́dà wa kan àtẹ̀gbọ́n ẹ̀, mo wà ń bẹ̀. Ó rí i pé nǹkan tẹ́gbọ̀n òun yẹn ń ṣe ò dáa. Ó ní, "Bọ̀dá mi, onílé ń wù ẹ́ o, onílé ń wù ẹ́." Ọlọ́run lójú mi, ó sọ fóònù ni. Tó bá yẹ pé àfa ni, a máa wá wà láìtàláì. Mo rí àfa tó sọ fún pé wà láìtàláì yẹn.
Àbí kó fi ń ṣàlà òkun.
Ẹ tí ò bá wà láìtàláì, wọn á ní mo tún ní kan tó sọ pé tó ò bá dá ìtàn ẹ̀mí pé wà láìtàláì yẹn pé kò ní kankan ṣe. Àwọn oníṣẹ̀ṣe ò ní báyìí ṣe bẹ́ẹ̀. Ibi tí wọ́n bá dúró sí báyìí ní wọ́n máa sọ pé àwọn dúró sí, torí ó mọ̀ pé tóun bá yẹ̀gẹ̀rẹ̀, nǹkan tó máa nà òun lẹ́gba láàrin ijọ́ 3 síje sísán, ó máa nà òun lẹ́gba. Kí la wá ń bú wọn fún? Nǹkan tó bá ní wọn pọ̀, ó ní agbára ju tẹ̀yìn mùsùlùmí àti Kírísítẹ̀nì lọ, tí wọn ò dẹ̀ ní tí wọn ò fi báyàn ṣeré. Lórí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, Ọ̀ṣíbódù ó ti lọ fẹjọ́ mi sùn àwọn aláwo mi kan lọ́bẹ̀ ní o. Ṣùgbọ́n Ọlọ́run wá ṣe, ó ń bá mi níwájú.
Iwájú lè rò ó bérò.
Bẹ́ẹ̀ ni.
Àwọn aládé wa, ṣé ìpèbí tí wọn ò ṣe kó kún ojú òṣùwọ̀n
Ó pẹ̀lú kan tó ń dá wàhálà lẹ̀, mò ń bọ̀ ńbẹ̀. Nígbà tí wọ́n bá ní wọ́n dá ifá, A ti mọ̀ pé àwọn tó ń dáfá náà sìn, àwọn náà ti ń ṣe báyìí báyìí, aṣọ wọn dẹ̀ máa ń pọ́n kú ni.
Ẹni tó bá ti ṣe báyìí báyìí báyìí.
Aṣọ wọn máa ń pọ́n kú ni. Tí n bá ní kí n lọ into deep, wọ́n á mọ̀ pé mo sọ̀rọ̀ ní Ṣàgámù, torí Ṣàgámù tí mo ti wá. Nígbà tí Ifá bá mú èèyàn tẹ kọ̀ tẹ́ fi síbẹ̀, ẹ̀ wá rí i pé eku òkú bí eku, ẹyẹ òkú bí ẹyẹ mọ́. Òun gan fúnra mi, òun mọ̀ yìí pé ó lójú adé tóun lè dé omi inú wọn gan tẹ̀ kí lè dádé mọ́.
Ẹni tó bá fi síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, nígbà tó bá mọ̀ pé owó lòun fi rà á. Mo tẹ̀ gbọ́kàn ní ìlú kan tó ń sọ pé tí wọ́n bá ti pọ̀jù láàfin, á ní ẹ wá wá o, ẹ fi mí lẹ̀ o, owó ni mo fi lọ oyè yìí o.
Ẹ mọ́ dà mí láàmú, ẹ mọ́ yọ mí lẹ́nu.
Ẹ má dà mí láàmú.
Ohun tá a ṣẹ̀ tó ń gbọ́ ni wọ́n ní ọ̀dọ̀ yín bẹ̀rẹ̀ náà nífà ti mú ọmọ bàbá yìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bá lọ fẹ́ mọ́ba bí wọ́n bá ti dé Amẹ́ríkà, kan dé Dallas, kan dé London.
Ẹ jẹ́ sòótọ́, tí fáwọn bá ti da, tí fáwọn bá ti da, tí fá bá mú wọn lọ́hùn, irú tọ́wọ́ adé sìn, mo lè báyọ̀ fi gbogbo ara jà. Ifá ló mú bàbá yẹn.
Aláàfin Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni, Ifá ló mú.
Adéròmọ ọmọ Láwàní agogo ọjà.
Ifá ló mú. Mo lè gbogbo nǹkan ni mo lè fi báyọ̀ lọ, torí àwa náà bá ṣe wà lọ́hùn, bí mo ṣe close máàlì mọ́rúfù tó, kí Ọlọ́run fọ̀run ká dé níyì ọmọọba, òun náà ti ṣaláìsí. Gbogbo ẹ̀ mo bá sọ̀rọ̀ kó ló di kó tẹ̀gùn orí òye yẹn Aláàfin.
Ọ̀wọ́ adé.
Yes, ìgbà tó wà ní Pèbí gan, mo lọ kí n Pèbí. Ifá ló mú. Ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè ó mọ nǹkan ju ẹ̀dá lọ. Gbogbo nǹkan tó dẹ̀ wá ń ṣẹlẹ̀ yẹn, ó yí Ọlọ́run, ó dẹ̀ yí àwọn alálẹ̀ òun lọ̀rọ̀. Ṣùgbọ́n gbogbo àwọn ọba tí Ifá ò mú, tí wọ́n kóra wọn sórí àgbèrè, olóòtú.
Ìjọba ń kọ́ bàbá, ẹjá wò tìjọba náà.
Àwọn ìjọba ń sìn, wọ́n ti ń pè wọ́n sákìyèsí ń sìn pé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, ẹ fi ń ba nǹkan jẹ́ ni. Àwọn tẹ́ ẹ̀ ń tì sórí àpèrè yìí, nǹkan tó ń nà wọ́n lẹ́gba ń nà wọ́n lẹ́gba. Olóòtú, á gbọ́dọ̀ lọ́bẹ̀ yẹn. Ara orúkọ ara ọ̀rá díẹ̀. Èmi rí ọba kan tó dìídì sọ fún àwọn ìdílé yìí pé tó bá jẹ́ pé kó má lọ lé ìdílé yìí, pé kò ní kán yọ ọ́ kúrò nínú gazette, pé kó má jẹ ọba mọ́, èjì gbalẹ̀kẹ̀ tó wà lọ́rùn mi yìí, màá ti gbé sílẹ̀, màá ti sá lọ.
Ó fẹ́ sá lọ.
After 25 years.
Kí ló wá ranjú mọ́ kábíyèsí láàfin?
Ah. Ṣé rí àwọn ìlú kan wà, wọn ò gba nonsense o. Ṣàgámù tẹ̀ ń wò yẹn, ó lè kéré, ó lè má tó Kétu, ó lè má tó Ọjọ́ta, ṣùgbọ́n nǹkan tó ń gbénú ẹ̀, Allahu Akbar, ó ju gbogbo Èkó lọ.
Ìṣàgámù.
Bẹ́ẹ̀ni, Ṣàgámù bó ṣe kéré tó yẹn, Zemo generally, tó bá ti tẹ́tí nǹkan tó yẹ kó tẹ́tí sí, nǹkan tó máa bèrè lọ́wọ́ máa bèrè lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé àwọn ìlú kan wà bẹ́ẹ̀, ìṣẹ̀ṣe wà tó jẹ́ pé béèyàn bá cross sí tó yẹ kó cross sí, nǹkan tó máa dènà dé máa dènà dé. Lóòótọ́ àti ní àwọn babaláwo tó máa ní àṣetutù àṣegbà, ṣùgbọ́n ètùtù tó ń ṣe yẹn, kì í ṣe pé ètùtù yẹn máa gbà, ó kàn bá wọn sún ọjọ́ ìyá wọn sí iwájú ni. So bó ṣe jẹ́ nìyẹn pé àwọn governor wa dẹ̀ rèé, àwọn náà dẹ̀ ti ń rí, wọn kàn lè sọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ pọ̀ téèyàn fẹ́ máa sọ lórí afẹ́fẹ́. Wọ́n ti ń rí i pé ha, nǹkan yìí, wọ́n ní àwa la ọ̀sìn bàbá bíi tàtijọ́, bí orísun náà dé bá rí bàbá yẹn ṣe sọ̀rọ̀ yẹn náà pé ìṣẹ̀ṣe wà, pé àwa la ọ̀sìn bàbá bíi tàtijọ́, ìṣẹ̀ṣe wa ó wà ń bẹ̀. Ẹ̀yẹn wo gbà tí àwọn àfà àti ní tó ti ń káńtà àwọn tó ń pè wọ́n lẹ́lẹ́bọ lẹ́lẹ́bọ lẹ́lẹ́bọ, àwọn ẹlẹ́bọ tí wá jáde síta sísìn, àwọn náà wá ń kóbò wọ́n, wọ́n dẹ̀ ní ìṣẹ̀ṣe làgbà.
Ṣó ṣe yẹ kó rí bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Torí Àdúgbò àlàáfíà ó ṣe jọba.
Tiwantiwa. Ilé ajé wa, mo sọ lórí interview kan, kí lóyìnbó mọ̀ nǹkan tó ń pè lájé? London wá gbélé ajé wa, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ yẹn ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n gbé lọ sí London, wọ́n tún wá gba ọmọ wa, ọmọ wa ló tún lọ ń bọ́ ní every Monday.
Ní London?
London.
Wọ́n ti ń bọ ajé ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, interview tí mo ṣe pẹ̀lú brother mi Kasinati, mo sọ bẹ́ẹ̀, mo ní mo challenge àwọn oníṣẹ̀ṣe. Sunday Igboho tẹ́ ẹ̀ ń bú, nígbà tí wọ́n kó over 500 and DSS sójà lọ sílé èèyàn kan ṣoṣo tí wọ́n ò rí mú, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ láwọn onílẹ̀, ká dúpẹ́ lọ́gbàrá àwọn bàbá wa tó gbọ́ àárín wọn kọjá. Èmi wà pẹ̀lú ẹ̀ for 9 days, ó dẹ̀ ká aṣọ ẹ̀ sókè, ó ní wọ́n sọ pé òun fún fence, òun fún fence. Ibi tí mò ń lọ, aṣọ ẹ̀ tí wọ́n gbé lọ, aṣọ agbára ẹ̀ tí wọ́n gbé lọ, ìjọ kẹta ló ti padà.
Ló ti pa àsọdọ̀ Ìgbòho ṣàbábá dání.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo àwọn tó fọwọ́ kaṣọ yẹn, wọ́n fara rí lọ. Agbára wà. Now, kí ni mo wá fẹ́ lọ? Ibi tí mò ń lọ ní pé gbogbo ọkàn tí wọ́n ń ṣe yìí, nígbà tí wọ́n wá gbé ajé wa lọ sí London tí wọ́n ń bọ́ lọ́hùn, kí lóyìnbó mọ̀? Èèyàn kan ṣáà ló máa ta fún. Kí ló dé àwọn oníṣẹ̀ṣe yìí ò ṣe parapọ̀ kán pe adé yẹn, kán débẹ̀ níjọ́ mọ́dé, kán má bàjẹ́ yẹn bẹ̀ mọ́, kádé yẹn kó dẹ̀ padà wá sílẹ̀ Yorùbá?
Sọ lè pé wá ni.
Wọ́n lè pé.
Tí ó sì balẹ̀ gùdẹ̀ sí sílẹ̀ Yorùbá.
Adé padà sílẹ̀. Mi ò mọ̀ wá ìyẹn, mo ṣe ń challenge wọn. Mo sọ fún Katsina pé tí wọ́n bá béèrè nọ́mbà, kó fún wọn ní nọ́mbà mi. Mo rẹ́dí láti béèrè wọn pé bàbá, kílẹ̀ ń wò? Àwọn bàbá wa láyé àtijọ́, nǹkan tó bá béèrè lọ́wọ́ náà máa fún ẹ o. Mo ní tí wọ́n kàn bàbá wa láyé àtijọ́ ni Ajé yẹn á ti padà sílẹ̀ Yorùbá padà. Kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀?
Bóyá àlágbára òun mọ́.
Ó wà, olóòtú.
Láti lè ṣe wọn bí látọ̀dọ̀ ọ̀gá wa yányán, arábìnrin Yọ̀sọ́lá Akíndẹ́jú ayé àṣekó ní káfílẹ̀ káfí kábọ̀ sí orí ètò pé ṣé tẹ́ bá dé bí o.
Ẹ ṣeun. Ọwọ́ yá máa Ẹwọ́ yá máa ròkè o.
Àṣẹ o.
Iléeṣẹ́ yìí ò ní jóná o.
Àṣẹ o.
A túbọ̀ máa gbòòrò sí o.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run, òkè òkè báyìí lẹ́mú rí sí o, òkè òkè báyìí lọ́lá yín máa lọ o.
Àṣẹ o.
Ilẹ̀ ló rẹ̀ ẹni tó tẹ̀ ẹ̀rẹ́ gbogbo àwọn ọ̀tá yàn àtẹnukú pátápátá.
Àṣẹ o.
Ẹ ṣeun o.
Àṣẹ o. Ọ̀rọ̀ Yorùbá Nation, pẹ̀lú ẹ̀yin náà nípa tẹ kóńbẹ̀ ká máa fi yẹn ṣe lọ díẹ̀díẹ̀.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Ṣé yóò sì wá ṣá, àbí ká gbàgbé ẹ̀, ká gbárùkù ti ìjọba tó wà mẹ́ẹ̀ tó jọ ọmọ wa ló ń darí báyìí?
Kò sí aláàfáà àti pásítọ̀ àti oníṣẹ̀ṣe tí wọ́n sọ pé àwọn ṣe àyẹ̀wò, wọ́n ń tẹnumọ́ pé Yorùbá Nation ń bọ̀. Bẹ́ẹ̀ ni.
Ká fọkàn balẹ̀.
Wọn ò kàn lè sọ pé ìjọba ìlú máa dé.
Ṣùgbọ́n ń bọ̀.
Wọn ló ń bọ̀. Kí Ọlọ́run Olódùmarè kó bá wa lọ́rẹ̀ẹ́ bàbá olódòdẹ. Ọ̀rọ̀ sì ló sọ lórí afẹ́fẹ́.
Àkànbí Tinubu, ọmọ olódòdẹ.
Bẹ́ẹ̀ ni, kọ́lọ́n kó lọ́rẹ̀ẹ́ mi, ó ń gbìyànjú. Àwọn náà ṣe ṣégè fún òun náà dẹ̀ nà wọ́n lẹ́gba. Bọ́n bá nà wọ́n lẹ́gba ẹyọ kan, òun á nà wọ́n ní 10. Ó ń gbìyànjú. Bàbá ń bojú wẹ̀yìn, ó mọ̀ pé ilẹ̀ Yorùbá lòun ti wá. Àwọn tó dẹ̀ ń bá bàbá sọ̀rọ̀, dẹ̀ ń bá bàbá sọ̀rọ̀ pé tó bá ti kúrò ńbẹ̀ yẹn, ló má yẹ kí ìyà jẹ wá o. Ṣe ètò máa ṣe kó tó kúrò. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ lótú.
Ká lọ fọkàn balẹ̀.
Yorùbá Nation máa dé.
Tó Adéhùn Kazeem lórúkọ tèmi, ọmọọba ní Sàárẹ̀ Olú, ọmọ Àjàlá Erin, ọmọ Àjàlá Ọ̀sán, ọmọ Àjíkànjé Adéròmú, ọmọ Adéníyì lọ́jà Àtòkò ni. Ẹ jẹ́ kí a tiraka, ká gbìyànjú, ẹ jẹ́ kí a solẹ̀ Yorùbá ró, kí a ṣe dáadáa nítorí nǹkan torí ọ̀la ni o. Àṣà wa, ìṣe wa, pàápàá wa tí a jẹ́ ọmọ aládé, ẹ má jẹ́ kí adé ó bàjẹ́, ẹ má jẹ́ kí ó dì mẹ́rí, ẹ má jẹ́ kó dìbàjẹ́ láàrin kálukú wa. Yìí náà ni ó mú bàbá wa tí wọ́n fi ta kìjì tán wá láti odidi orílẹ̀-èdè Amẹ́ríkà, Alhaji ọmọọba Nurudeen Adémilékè Oyèkán, ọmọọba Ọbánjọ láti Ṣàgámù. Ẹ ṣeun tí ẹ bá débi o, àmọ̀rí bá pẹ̀lú ògbọ́lọ́ Amẹ́ríkà, ẹ padà síbẹ̀ náà ní ìrọ̀rùn. Gbogbo bí ọ̀tá bá ṣe wá lè sáré lé yín tó, wọn ò ní bá yín o, wọn ò ní bá yín o. Ọlọ́run wọlá pé ìtẹ́gbéra ní ọ̀rọ̀ lẹ Yorùbá ni, àṣàlẹ̀ Yorùbá ni, yóò mọ ojúṣe, yóò mọ dùn náà ni o. Tó iléyà o, ẹ̀já lọ sí Sàárẹ̀ Olú.
Mo fẹ́ tíìpù kankan yìí. Nǹkan tí mo fẹ́ sọ fẹ́yìn ọmọ Yorùbá, nígbà táwa wà ní school, wọ́n á ní no vernacular. Wọ́n wá ń gba èdè wa lọ́wọ́ wa, wọ́n dẹ̀ ń fi òyìnbó kún. Pílánì àwọn Fúlàní òun lẹ̀ ń rí yẹn. Nígbà tá à ń mú èdè titi wa, tá à ń pàtì, tá à ń sọ tẹ̀lé lẹ́ni, èdè tá a dẹ̀ ń sọ yìí gan alọ́fowó ń kọ ni. Bọ́rọ̀ rẹ́mi kan lọ́hùn á ní lùlù, á ní ìṣèmọ́ lọ fowó kọ̀wé ni. Náà ó sì èdè Yorùbá tẹ̀ ń gbà, tẹ̀ ń gbogbo yín pátápátá àti àwọn ẹ̀yin onítíátà, ẹ̀ mú àwọn ọmọdé wá sí ibi tí a ti ń ṣeré Yorùbá, ẹ̀ tún máa sọ òyìnbó sí wọn. Gbogbo nǹkan yìí ò dáa. Àwùrọ̀ àwọn àtàjókòó sí pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, gbogbo àwọn ọmọ tọ́lọ́run fún gbogbo pátá, wọ́n gbédè, wọ́n tún gbé èdè Ṣàgámù. Ìkan tiẹ̀ wà láàrin wọn, wọ́n máa sọ Ìlú òyìnbó lọ́lọ́run ní kí n bí wọ́n sí.
Ìlú òyìnbó bí wọ́n sí. Wọ́n sì ń sọ Ṣàgámù, wọ́n sọ Jẹ̀bú.
Ìkan tiẹ̀ wà láàrin wọn kó wọ́n máa sọ Jẹ̀bú. Àwọn ní wẹ́lẹ̀ ṣe yẹn o, má bà mí sọ, má bà mí sọ, má bà mí sọ, wẹ́lẹ̀ ṣe yẹn o.
Àwọn ọmọ Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni, adẹ̀kọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ẹlòmíì gan, wọ́n ń sọ èdè Ìjẹ̀bú Òde fún ọmọ wọn. Kí ló dé tẹ̀yìn tẹ ẹ̀yin tẹ wá wà ní Nàìjíríà níbílẹ̀ Yorùbá, ẹ wá máa sọ òyìnbó fún ọmọ yín? Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má jẹ́ kéde wá parun. Ní Amẹ́ríkà, tẹ bá máa ṣe driving test, tẹ máa ṣe written test, ètò wọn á bèèrè lọ́wọ́ ẹ pé ṣé òyìnbó ló fẹ́ fi ṣe ni àbí èdè titi ẹ? Wọ́n wá bèèrè ebi tó lọ́n pé Yorùbá dé, wọ́n wá bèèrè pé, "You from Nigeria?" Tó bá ní yes, "Okay, what part, which tribe?" Tó bá sọ pé Yorùbá, "We have Yorùbá." Wọ́n á ní kẹlẹ́ ṣe lédè Yorùbá. Mi ìmọ̀ bóyá Haúsá wà ń bẹ̀ àbí kẹ̀yìn.
Ṣé òyìnbó sì ni ó bá mi sọ Yorùbá àbí tàbí Èbó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Funfun.
Òwe funfun báláwú.
Ẹ jẹ́ ká mọ fẹlẹ́ ṣe lọ díẹ̀ díẹ̀, torí pẹ̀lú ògo Ọlọ́run àá tún padà gbé abá wa.
Mo ti ready.
Gẹ́gẹ́ bí àìsọ, láti orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti fò wá sí Nàìjíríà ni wọ́n wá torí inú mọ́nà ṣe dé o pé gbogbo ọ̀rọ̀ wa sọ ọ̀rọ̀ nípa àwọn lọ́ba lọ́ba wa, ọ̀rọ̀ nípa àwọn ládéládé tí ilẹ̀ Yorùbá tí a fi dùn dáadáa, tí gbogbo ó ń bọ̀ lókè, ó ń bọ̀ lódò, tá a lè fi kámọ́ṣẹ̀, tá a lè tẹ̀síwájú. Tó Adéròmú Kazeem ní orúkọ tèmi, ọmọọba ní Sàárẹ̀ Olú, ọmọ Àjàlá Erin, ọmọ Àjàlá Ọ̀sán, ọmọ Àjíkànjé Adéròmú, ọmọ Ọlámílékún Olùpàkódàlá ni o. Ká lọ sí Sàárẹ̀ nílé ìyá, nílé bàbá ẹ ó bá bàbá mi Àlàbí ńbẹ̀ tó ti ń ṣe àyè àgbà. Ó dàbọ̀.
Oyinmomo,